Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí, torí pé bá a ṣe rí pé ọdún ń parí lọ, Olúwa lòun fẹ́ sọ tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùwò ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín, bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí. Ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nàṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yín tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pé Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa lòun ó yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa lòun fẹ́ yanjú ẹ̀. Olúwa lòun fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa lòun fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, lòun náà ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Well, Prophet Reuben Àìkọrẹ, àwọn náà ni ẹsẹ̀sẹ̀ wò tán o. Well, ọ̀fẹ́ màsírí ogun tí ń jà ọ́. Yorùbá máa sọ̀rọ̀ kan wípé àwọn ogun kan farapamọ́ jẹ̀yàn yà. Bí èèyàn bá fẹ́ màsírí ogun tí ń jà á, pé wòlíì yìí, sọ pé kí wọ́n sọ́nà fún ọ látòrí aago. Gbogbo tí ń dayé rẹ̀ láàmú ni wọ́n máa ṣàlàyé fún ọ láì bọ́ gbélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ ti rí nọ́mbà wọn, ti gbọ́ nọ́mbà wọn bẹ̀. Now, kí n tó kúrò lórí ètò, màá láǹfààní láti pe nọ́mbà wọn fún ọ lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ nípa Ọba Olúwo, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, àwọn èèyàn kan ní wọ́n ti debunk ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Well, ìgbà tí èmi bá mú tèmi rí jáde, wọ́n debunk ẹ̀, òun ò debunk ẹ̀ o, àjọmọ̀. Mo wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nínú ètò tọ̀hún, mo ní ọjọ́ gàtí kọjọ́ gàtí, ọ̀fẹsẹ̀ méjèèjì tilẹ̀ ó rìn gàtìgàtì, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú.
Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibi.
Well, mú gègé àti tákàndá rẹ, bí fóònù ẹ bá ń bẹ lọ́wọ́ rẹ, mú kọ nọ́mbà Prophet Ruben Àìkọrẹ kọ́lẹ̀. Mo sì lérí pé wọ́n sọ lẹ́ẹ̀kan padà: 07084742061, 07084742061. Well, pápápá ni màá sọ̀rọ̀ ti Olúwo. Àwọn èèyàn kan ní wọ́n ti debunk ẹ̀, but still èmi Àkàndá ní gbólóhùn méjì tàbí mẹ́ta láti sọ nípa rẹ̀. Àwọn wo ló lọ sí palace Olúwo? Ta ni Olúwo wọ̀lẹ́wù tọ́kágbádàbọ̀ lọ́rùn? Sọmọ Yorùbá ni? Sọfẹ́ bá wa gbé èdè àti àṣà Yorùbá lárugẹ ni? Lọ́nà wo ló fi rí bẹ́ẹ̀? Kí ni tí Olúwo ń gbìyànjú àti mú jáde?
Now, ẹ jẹ́ ká flashback bí àṣírí lè bọ́. Lọ́dún 2018, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí sọra rẹ̀ di emir pé látòní lọ o, òun ọ̀jọba mọ́ o, emir ni kí wọ́n máa pe wọn o. Òun fẹ́ máa múra bí àwọn ọba ará òkè ọ̀yà, bí àwọn sultan, bí àwọn emir. Owó láwà ní bàbà tútù. Gbogbo ọmọ Yorùbá bá fàbínú yọ, wọ́n fárígá, ìbú ẹnu àtẹ́lù, ìpèsákìyèsí, èébú, èpè, ìfẹ̀sùnkàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọba Abdulrasheed wí àwíjàre oríṣiríṣi ní táìmù yẹn. Nígbà náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, èmi Àkàndá ṣe record kan, olówó ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde, ó ń palẹ̀ ogun mọ́ o, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde. Ńgbà mo ti sọ wípé kábíyèsí ò déédéé ṣe bẹ́ẹ̀, àwọn kan ni wọ́n promise ẹ̀ lókè òkun. Bọ́ ọ bá ti lè, because ó fẹ́ máa ṣe bíi ẹni tó wà lóyà sí àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ìfẹ́ ẹ̀sìn kọlọ́ba Abdulrasheed ní tó bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí àwọn àǹfààní tí yóò ti bẹ̀ jáde, báwọn sultan bí wọ́n ṣe ń jayé ọlọ́ba, àwọn ìdúnlẹ̀ àǹfààní owó tí wọ́n ń rí gbà láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí àti pàápàá àwọn orílẹ̀-èdè tí wọ́n ń fẹ́ ìjagunbalẹ̀, àwọn orílẹ̀-èdè tí wọ́n fẹ́ àwọn orílẹ̀-èdè tí ó sọ orílẹ̀-èdè wọn di ẹlẹ́sìn kan, oríṣiríṣi àsọjọyépọ̀ ní tí máa wà láàrin wọn. Bọ́ bá lè rí tọ̀dọ̀ yín ṣe, àfún ọ ní báyìí, àfún ọ láǹfààní báyìí, ọjà àǹfààní báyìí. Ńlọba Abdulrasheed fi mú ọ̀rọ̀ tí láwàní wíwé wá ń gbà náà akọ́ aláàlú gbà wọlé. Ọba Abdulrasheed sí láwàní dànù. Lẹ́yìn ẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìrìn tí Olúwo ń rìn látìgbà náà, rìn tọ́jọ́ àwọn nǹkan tá a ti sọ ni. Ẹ sọ pé kí n ṣe àwò, ẹ rí i pé lọ́dún tó lọ, ìgbà tá à ń pariwo wọ́n ń jí ní gbé o, wọ́n ń fẹ́ràn jẹ́ kó Olúwo ṣe ìkéde àkọ́kọ́. Ó kọ́kọ́ lọ bá àwọn Fúlàní ń gà á, ọjọ́ oyè wọn pé òun ò lé wọn tó ń o. Olúwo tiẹ̀ tó sọ fún wọn bẹ́ẹ̀ wípé kí wọ́n máa bọ̀ láàrin ìlú wá, ìtẹ́ fi ń gbénú gbó bí ẹranko, inú ọgbà láàyè ọgbà, kájọ kọ́ mọ lùpọ̀ bọ́, ẹ máa bọ̀ láàrin ìgboro. Now, ní gbogbo time yẹn, bẹ́ẹ̀ bá gbàgbé, àsìkò náà lẹ Operation Fọlọ́mọ́ tíran Yorùbá sọ pé káwọn èèyàn wọ̀nyí, àwọn kàńdá tí ń bẹ́nu rẹ̀ sí wọn, kí wọ́n máa lọ. Òótọ́ ni pé a ti ń bá àwọn Fúlàní kan gbé látọdún tó pẹ́ tí wọn kì í ṣèyàn níjàmbá. Màálùú wọn ni wọ́n ń sìn, wàrà wọn ni wọ́n ń tà, ilé ayé wọn ni wọ́n ń ṣe, wọn ò gún ẹnì kankan, wọ́n wà láàrin wa bẹ́ẹ̀ títí dọ̀la. Tẹ́ bá wò wọ́n dáadáa gan, àwọn gan ó ti fẹ́ di Yorùbá. Látàyébáyé, bá a ṣe gbọ́njú láti gbọ́njú bá Sábó. Àwọn Fúlàní ní bẹ́ẹ̀ Sábó, kì í ṣẹ̀yà míì. Wọ́n ń ṣe káràkátà wọn, wọn ò gún ẹnìkan, wọ́n ń bá láìfò wọn lọ. So ṣùgbọ́n ní time yẹn, ntí kábíyèsí Olúwo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni pé òun ò kórìíra àwọn ará òkè ọya. Tọ̀rọ̀ jẹ́ kó yé wa nígbà yẹn pé òun fẹ́ràn friendship o, òun àtàwọn sultan, àwọn emir, ju àwọn ọba ilẹ̀ Yorùbá lọ. Ǹjẹ́ kí nìdí? Ọba Abdulrasheed ní àwọn ọba ilẹ̀ Yorùbá máa ṣe tánàdí, wọn a sì máa dálé ara wọn, ṣùgbọ́n àwọn tọ̀hún kì í dálé ara wọn. Well, bọ́yójú tí kábíyèsí fi wò ó. Lẹ́yìn ìgbà tí gbogbo àwọn wọn ń lọ ni Olúwo ṣe ìkéde wípé òun nídìí Fúlàní 15 million ní Ìwó. Ǹjẹ́ kí ló dé? Ó ní tí wọ́n bá dé, òun fẹ́ kí ọmọ ìlú òun kó jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Election is about number. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, mi ò rò pa tó 20 million, mi ò rò pa tó 15 million. Ìgbà tí 15 million Fúlàní bá wà wà níwò nìkan, Automatically, bí wọ́n bá dìbò ń bẹ̀, wọ́n wọlé. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn analyst ní time yẹn, Àfọ̀njáde a bẹ̀rẹ̀ sí ní ṣàkàwé wọ́n pé Àfọ̀njá ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí kò nítumọ̀ méjì, because bí wọ́n bá wá lóòótọ́ tí wọ́n ràn wó lọ́wọ́ tí wọ́n fi dépò gómìnà, òye ti yé wọn pé àwọn làwọn ní agbára ìdìbò lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ láti local government chairman, that is Fúlàní, wọ́n dẹ̀ wọlé. Wọ́n bẹ̀rẹ̀ láti House of Rep, I can tell you categorically, wọ́n dìbò, wọ́n wọlé. From there, àwọn náà wò pé pẹ̀lú population àwọn, àwọn lè jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Lágbára Ọlọ́run, bá bá dìbò, wọ́n wọlé, because ojú kan péré ni ruler tí wọ́n panú pọ̀ sí. Tọ́mọ Oòduà nìkan ní pín yẹlẹ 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 yẹlẹ. So ìyẹn kan Ọlọ́run ọba púpọ̀. Lẹ́yìn ẹ̀, òun náà ni kábíyèsí ọba Adéwálé Abdulrasheed Àkànbí, wọ́n lọ rí fẹ́ Fúlàní láya. Now, nísìn àwa ń sọ wípé kábíyèsí kó àwọn èèyàn kan wọlé, àwọn èèyàn kan ní ò rí bẹ́ẹ̀. Fọ́tò lè wọ́n lè Photoshop, ká sọ pé fọ́tò parọ́, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wọn ò Photoshop. Tán bá Photoshop, wọn ò lè Photoshop. Fídíò ń bẹ́lẹ̀ láti tọ́ka sí nǹkan tí mò ń sọ ń pa rẹ̀. Well, gbogbo ọmọ Yorùbá, ẹ gbójú ayọ̀ sókè. Tí n bá padà dé, ká wá wo, kájọ béèrè lọ́wọ́ ara wa kí ni tó ṣẹlẹ̀ ní tòótọ́.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Wọ́n ní wọ́n tiẹ̀ ẹ wò sí kíní ọ̀dọ̀ yìí mọ́ ni.
Báwo tí mo ti rí
Ó sì kíní.
Kò sí.
Bàbá yìí ọmọ bí ẹ ṣe ń wọ agbára yẹn nígbà tí ọ̀wọ̀ kan rí. Jàlámíà nìkan ní máa ń wọ̀.
No, no, no. Ẹ̀yin níjọ.
Ok, ibi ní iwájú.
Iwájú ni ẹkọ sẹ́yìn náà.
Okay, fila. No, they are bringing your fila. They are bringing your car.
Trouser.
Tuntun ní ni.
أضع فيه. I will put. I will put.
You put?
Yes.
You know how to do it?
Yes.
So, very fine.
Now see this video. She will think I already married. She will say, my husband gone. مدينة العلماء في جنوب نيجيريا، لقد تشرفت باستلام هذه الهدية منه، وهي اللباس التقليدي لقبيلة يوروبا، والآن أنا أعلن أنني يوروبي. ناقص شيء واحد يا شيخ.
نعم.
صحيح؟
والله.
ناقص شيء واحد بس.
نعم.
يكون 100% يوروبي. الزوجة.
هذا بحاجة إلى مجلس شورى.
ما شاء الله.
ما شاء الله، بارك الله فيك.
جميل.
والله جميل. أو عندما نزلت من الطائرة قبل الدخول إلى البيت، إلى المنزل.
إلى البيت ألبسه.
تخرج ليش؟
لا يعرفوني. ماذا فعل بك أهل إيوه؟
غيروك.
الحمد لله. ما شاء الله. ما شاء الله. ما شاء الله.
ما شاء يا سلام.
الله أكبر. Now I became a member of Yoruba.
Yes. Yoruba man.
Yoruba man.
Very beautiful.
شكرا جزيلا. إن شاء الله يجمعنا الله مرات.
So send me your number. Your phone number.
Ẹ̀rí ajá béèrè lọ́wọ́ ara wa pé ọdún kí ni wọ́n ń ṣe tólúwo fi rán òfì agbádá ńlá fún aláwọ̀ funfun. Àṣà là ń gbé lárugẹ ni, ẹ̀sìn là ń gbé lárugẹ ni. Ṣé ìdùnnú wà nínú nǹkan tí ẹni yẹn ṣe, sọmọ rírì rẹ̀, sọmọ yìí rẹ̀, àbí òrùka wúrà nímú ẹlẹ́dẹ̀? Kẹ́ni nǹkan tólúwo ń try láti portray? Well, èmi lè má mọ wúlẹ̀wúlẹ̀, ẹ̀yin lè má mọ wúlẹ̀wúlẹ̀. Èèyàn méjì kì í pàdánù rọ́. Ẹni tí ń pa ọ gbọ́dọ̀ mọ̀ bẹ́ni tá à ń pa fún ọba tiẹ̀ wá mọ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé àjọsọ ọ̀rọ̀ kan ń bẹ láàrin olówó àtàwọn tọ́wọ̀ lẹ́wù. Ẹni yẹn ló síwájú wá ní òun nìkan kọ́ lọ́wọ́ o. Now, kí ni yóò ṣe fúnlẹ̀ wò tàbí kí ló ti ṣe fúnlẹ̀ wò tó fi deserve àwọn nǹkan tá a fún un? Because báwọn nǹkan kan bá tọ́ sí yàn, tẹ bá tún ráwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ sí èdè àti àṣà yín sí àṣà yín, èèyàn máa dárú wọn lọ́lá. A lè kágbádá bọ̀ wọ́n lọ́rùn tán bá sọ pé àwọn fẹ́ràn rẹ̀, ó wu àwọn láti wọ̀. Kí lọ́ba Abdulrasheed ń gbìyànjú láti portray fún wa? Kí ni wọ́n ń try láti sọ fún wa? Kí lè àlàyé tán fẹ́ ṣe fún wa? Ẹ̀yin ọmọ àwò tẹ́ ẹ ní kò rí bẹ́ẹ̀, kí leléyìí? Ọdún wo ni wọ́n ń ṣe? Ayẹyẹ wo náà ni wọ́n ń ṣe? Ìbéèrè tèmi nu. Èmi ò pé bẹ́ẹ̀ lórí o, npalá katakítì ni o àbí ìsálá katakítì o, ṣùgbọ́n ẹ wo fídíò nu, fídíò máà nìyẹn, kẹ́ wá wo àwọn píkṣọ̀ tó bẹ̀rẹ̀, báwo ló ṣe rí. Ẹ wo àwọn píkṣọ̀ tí mo fi bẹ̀rẹ̀, báwo ló ṣe rí. So kò jù báyìí náà lọ, kò jù báyìí náà lọ. Òní mo ní bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà bàbá kọ̀ tá a sọ̀rọ̀ òrùn hẹ̀rẹ̀ ò ní já róorun sùn lóru o, àdè gbọ́dọ̀ complain. Ojúlálá kan fi sọ́rí ẹjá jọ márabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Káwo nǹkan tí yóò ṣẹlẹ̀ níwò ó, káwo kí ni àwọn ọ̀rẹ́ ọba àbí mọ̀lẹ́bí ọba, kí ni tí wọ́n wá ṣe níwò ó, kí ni wọ́n padà wá ṣe. Ẹ̀já mẹ́tíléko, ẹ̀já farabalẹ̀, ẹ̀já máa wo nǹkan tí yóò ṣẹlẹ̀. Well, àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò mọ́ ń lọ. Ẹ má bínú bí ètò tòní ṣe rí, network lórí bákan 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 náà, níná ń lọ ọ̀ ń bọ̀, iná ń lọ ọ̀ ń bọ̀, àrọ́gbà ẹ̀dá.
Ẹ̀yin náà mọ̀, ₦300 ní lítà epo kan lọ́dọ̀ tiwa. Àmọ́ iye tí wọ́n ń ta ń bò mí o, ₦300 ni wọ́n ń ta lítà epo kan. So bíná bá dé, tá a bá switch àti ìjà yòó pa, because epo tí wọ́n ń gbé wá, the way bó ṣe ń jó ń bá yàn lẹ́rù. So epo tẹ́ fi tanná wákàtí 2, ó lè má tanná wákàtí 1 nísìn. Àyà yín ọkàn já nípa pé epo 3,000 láàrin ìṣẹ́jú mélòó tí a jó tán. Ọ̀fẹ́ máa suspect ẹ̀ ń tọ́ lọ rà wá sọ ọ̀dà sẹ́ńjì kan á pò ní sóòrè epo yẹn pé sá. So kọ́lọ̀ wọn ṣàánú wa. Orílẹ̀-èdè Nàìjíríà tá a ti bára wa nù, kọ́lọ̀ ń mú wa kó ń bẹ̀, kọ́lọ̀ wọn ṣàánú wa, kọ́lọ̀ ń mú gbà tó dẹrùn, kọ́lọ̀ ń mú wa kankan. Aláàánú lọ́lọ́run, kò sí tọ́lọ́run ò lè ṣe, kò máa sọ tọ́lọ́run kò lè ṣe, kò sí nǹkan tọ́lọ́run ọba mi ò lè ṣe. Gbogbo nǹkan bọ̀ wá dẹ̀rọ̀. Ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa, jẹ́ kó ń aláyè gbogbo yìí lógo, àìníye lórí rẹ lórí wa o, máa forin fèlò yín ọba ọ̀run. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Live, Awikonko TV àti Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Ẹwàdé Yorùbá TV, Oríkì Yorùbá TV, Owó Yorùbá TV, Ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ̀já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tọ̀rọ̀ mẹ́nẹ́mẹ́nẹ́, àjù wá ṣe o.